Kí ni kí lẹ́yìn yín? Ó ti lórí nẹ́ẹ̀tì, àwọn èèyàn ò tiẹ̀ yà sí yín mọ́ lọ títí. Ìwọ fúnra ara rẹ ò já mọ́ nǹkan kan mọ́. Àfi tó o bá jẹ́wọ́ gbogbo àwọn ẹni tẹ̀lé ọ lẹ́yìn tán ti gbẹ̀sẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, gbogbo wọn, àfi tó o bá jẹ́wọ́ fún wọn kó tọrọ àforíjìn lọ́wọ́ wọn. Bàbá wo ológun dúdú tí wọ́n ti ń kwérí ẹ, ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀. Tó o bá sì jẹ́ pé báyẹn ni ìkà ni ẹ́. Àgbàlá Gabriel, scammer gidi ni ẹ́. Ọlọ́run. So wọn ò pe orí ẹ mọ́, wọn ò ṣèkan mọ́, kò sẹ́ni tó yà sí ẹ mọ́. Muyideen ò tiẹ̀ rí tí ẹ rò, ẹ sì jí ó gbádùn. Ẹ gbàwẹ̀ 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 gbàwẹ̀, ẹlẹ́fẹ́ bá tọmọ yìí jẹ́. Ọlọ́run ni ò pa, Ọlọ́run dẹ̀ ń kó yọ. A gbọ́ pé wọ́n ní Muyideen lọ sí Amẹ́ríkà, bí London ni o, bí Pakistan ni, Ọlọ́run ló yẹ gbogbo bí ó wù tí ó bá wà. Kò ní wádìí ṣe mọ́ lágbára Ọlọ́run. Muyideen kì í ṣèyàn lásán. Tọ́jọ́ ọkú rẹ̀ ò bá sì tí ì pé kò ní kú. Ìwọ wá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ o ní ẹni tẹ́ ẹ lọ mú lábẹ́ gáréèjì. To hell of you, Àgbàlá Gabriel, onísọkúsọ ni ọ. Ìwọ ń bọ́ lọ́hùn, ò ń bọ́ lọ́hùn argue. Báwo nìgbésí ayé tiẹ̀ náà ṣe rí tẹ́lẹ̀ kó tó dàgbàlá Gabriel? Ṣé ńgbà tí wọ́n tọ ẹ Kàsínàtì lọ tó lọ rèé bí léèrè pé o fẹ́ máa ṣerú iṣẹ́ báyìí, ṣé kò mọ bó ṣe rí ńgbà yẹn ni? Ó tọ́ ẹ sọ́nà ni nàá. Àgbàlá Gabriel, scammer gidi ni ẹ. So o ti wá lọ, kò tiẹ̀ sẹ́nìkan tó gbórúkọ rẹ mọ́. Ó mọ̀ pé gbogbo àwẹ̀ tẹ́ gbà lé Muyideen lórí lọ́la kẹ́ẹ̀kan pa ọmọ yẹn kó mọ̀ tiẹ̀ jẹ́ èèyàn sáyé mọ́. O tún wá lè rántí pé orúkọ rẹ̀ yẹn ni kó o tún fi sọ pé ẹni tá a mú jáde lábẹ́ gádà. Ìwọ múyàn jáde lábẹ́ gádà, ìkànnì ẹ̀, o bẹ̀rẹ̀ sí ní lu àgbàlagbà tí ìṣẹ́gbẹ́ ẹ. Scammer gidi ní Àgbàlá Gabriel. So o tún fẹ́ fi orúkọ Muyideen pèrò sọ́kọ̀ wípé tó ẹni tí ó bá gbalé kan wá tún á máa ní tò àtúrẹ́ nìkan o, eyín rẹ̀ ti já o, ẹ mówó eyín wá o, ẹ mówó okó wá o, ẹ mówó ìyàwó wá o. Ó wà lọ rèé gbé àwọn ẹni ẹlẹ́ni, ẹ jọ máa dúpù àwọn èèyàn. Àgbàlá Gabriel, scammer ni ẹ. Kò sẹ́ni rí tiẹ̀ rò mọ́. So ibi tó o lọ tàbí gbogbo àwẹ̀ tó o gbà, wọ́n ní o wá repent, o wá mọ̀rọ̀ sọ. Tó o bá dárúkọ Muyideen, àwọn èrò ò ní rí ẹ. Gbọ́n tí bàbá wa ológun dúdú ń sọ sí ẹ, gbọ́n tí wọ́n ń sọ, òdodo ọ̀rọ̀ ní nà á. Gbogbo àwọn ẹni tó ṣo lérò pé béèyàn bá tálíkà gan kò ní sọ̀rọ̀ ẹ̀ ni. Ṣo lérò pé àwọn ẹbí bàbá Súnbèbè wọn ò ní di ilé ni? Wọ́n ní ìdí ẹ̀ ò kọ́ sí normal place ni. Ìwọ náà wo bí tó kọ́lé sí, wo bí koríko ṣe bolé mọ́lẹ̀. Ṣé wọ́n gbé bẹ́ẹ̀? Ń tó bá wù ọ́ fi ṣe, ìwé wà lọ́wọ́ Muyideen lóòótọ́. Ṣó tọrọ ìwé lọ́wọ́ ẹni? Ìwọ náà ló lóun ló ní ilé, kí wàá lábùrọ̀ tún lọ táǹpà sí, kò kàn ẹ́ mọ́. Àwọn ẹni tí ò bá rí lẹ́gbẹ́ lọ tún wálé mi lọ scam àwọn ẹlòmíín, má tún forúkọ Muyideen gòkè mọ́. Tí o bá tún perí ọkọ Muyideen tó ló fẹ́ fi gòkè, wàláì bó ṣe gòkè yẹn ló ṣubú. Ìwọ ọ̀ka burúkú yìí, ṣé bí wòlíì ló pe rẹ̀? Ṣé bí wòlíì ló pe rẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ párákùnrin yẹn ó lọ, wọ́n ló lọ lu èbó tàbí wọ́n ti gbé lọ bìkan ni. Yes, wọ́n ní bọ́nà kan bá dé, ọ̀nà kan á sì ṣí. Orúkọ Muyideen ló tó fẹ́ tó fi gòkè. Ẹni sọ fún ẹ kò sọ fún ẹ dáadáa ni ó tún padà lọ pé bó o ní kó o ṣe ṣe kó lè bá a jẹ́. Àgbàlá Gabriel, let me tell you the something. Ó péré ẹ ní wòlíì.
Ó pèrè ẹ ní wòlíì, iṣẹ́ kí ni wòlíì ń ṣe? To head of your wòlíì. Ẹ gbàwẹ̀ gbàwẹ̀ lórí arákùnrin pé kán mọ́ tiẹ̀ rántí ẹ̀ mọ́ títí wọ́n ṣí ṣọ́ọ̀bù fún dánwò. Kí ló máa dá wa lójú pé ìwọ ìkọ́lò lọ́ọ́ ba gbogbo nǹkan tán ṣe fún jẹ́? Ó ṣe lè tún máa perí orúkọ rẹ̀ níbẹ̀ yẹn. Ìwé ti lọ́wọ́ rẹ̀, kò sí tó kàn ẹ́ mọ́. Àwọn ẹni tó ń gbé kiri tó láwọn ẹlòmíín wà ní títì tí wọn ò rí lẹ́sùn, kò kàn ẹ́ mọ́. Foundation wo ló ṣí? Foundation wo ló ṣí? Ìrànlọ́wọ́ náà ràn wọ́n lọ́wọ́ náà. Ó sì jí ó dúró ṣe ó fẹ́ máa fọmọkùnrin yẹn gbowó kiri ni kó máa báyàwó ẹ̀sùn lọ́tún lọ́sì. Kádàrá ọmọ yẹn bó ṣe tàn yẹn, àwa ti rí ní tó fẹ́ fi ṣe. Ní ìpípadà tó padà wáyìí, wàláyì àṣírí rèé ó tú délẹ̀ ni. Bàbá Suebebe nìyẹn. Ṣé bó ti fa lé wọn lọ́wọ́, ó ti fà lé wọn lọ́wọ́ tiwọn ni, kò kàn ẹ́ mọ́. Ó ṣe lè fogún ológun, ó ṣe lè gbé fẹ́ lòmíì. Lẹ́yìn tẹ́ ẹ bá ti gba lé yẹn lọ́wọ́ Muyideen, ẹ sì gbàwé lọ́wọ́ ẹ̀ ló bá tán. Tí ìwé bá ti wà lọ́wọ́ Muyideen àti Suebebe, kò sí tó kàn ẹ́, ẹsẹ̀ rẹ̀ ò tún gbọdọ̀ débẹ̀ mọ́. Ó mọ iye owó tó o ti fi Muyideen pa ni. Ó mọ iye owó tó o fi eyín rẹ̀ lásán, ó mọ iye tó o fi pa ni. Ó mọ iye tó o fi ìgbéyàwó Muyideen pa ni. Àgbàlá Gabriel, scammer ni ọ́, wàláì bó fi owó yẹn kọ́ ṣọ́ọ̀ṣì, ẹyẹ ò ní wọbẹ̀. Ẹyẹ ò ní wọbẹ̀. Àsìkò yìí gan làwa máa fura sí ẹ. Ṣọ́ọ̀bù ọmọ yẹn tán fọ́, á fura sí ẹ pé wọ́n ló rán yàn lọ. Kí ló dé? Ọ̀ralẹ̀ pẹ̀lú ìwé wọ́n ti fún ẹ, ṣé wọ́n máa talẹ̀ fún yàn? Wo ẹni tó ẹlòmíì ò kú gan, kò lẹ́bí kò lára. Ilé tó bá gbé lẹ̀lẹ̀, ìjọba ló máa jogún ẹ̀. Ìjọba ló ní ilé méjèèjì yẹn táwọn ẹbí ò bá lọ bẹ̀. Kò kàn ẹ́ mọ́. Àgbàlá Gabriel, má fi wòlíì rẹ̀ yẹn, má fi kó anybody jẹ. Oore òṣì ló ṣe, oore ìyà ló ṣe, oore ìka ló ṣe. Ẹ mọ irú bíríbírí tẹ́ ẹ gbà lórí ọmọ yẹn ni. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ gbàwẹ̀ burúkú lórí ọmọ yẹn, sẹ́yìn náà wà the same thing lórí lẹ́ẹ̀tì mọ́. Ta ní ń gbórúkọ yín? Ẹ̀kọ̀ọ̀kan lẹ́yìn náà ń jáde. Ẹ mọ àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé wọ́n fún ọmọ yẹn ní jíjẹ, wọ́n fún ní mímu, wọn ò mọ̀ rí. Ẹ tún padà gbé ọmọ yẹn lọ sí kóòtù. Abiyamọ dáadáa kan tó wà ní Ireland, woman yẹn kọ́lọ́n bá mi ṣe dáadáa fún un. Olósanwó lọ́ọ̀yà, wọ́n gba bírígìdì owó lọ́wọ́ woman yẹn títí ẹjọ́ yẹn fi parí. Ó kàn dẹjọ́ yẹn nù ní ó ní ẹ fi wọ́n lẹ̀. Ó wá tún padà wá ní ìsìn ó láyàláyà láti máa ní ilé yẹn o. Àwọn ẹni wọ́n sanwó tí wọ́n kó owó yẹn kalẹ̀ lẹ̀, kí gbogbo wọn gbórúkọ wọn kalẹ̀. Tíjọba bá ta lé yẹn, wọ́n á fún wọn lówó yẹn. Bíjọba ò bá sì ta, táwọn oníkan ò bá fi lẹ̀ lẹ̀, kò sí tó tiẹ̀ kàn yín mọ́ lórí ilé yẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, kò sí tó kàn yín mọ́ lórí ilé yẹn. Scammer ni ẹ́, orúkọ rẹ ti lọlẹ̀. Wọ́n ní o wá tó pe Muyideen pẹ̀lú ògo Ọlọ́run. Ògo Muyideen ò tún bọ́ sí ẹ lọ́wọ́ mọ́. Wàá máa kàbùkù lé lórí ni. Àgbàlá Gabriel, jẹ́ ká sinmi lórí ọ̀rọ̀, jẹ́ ká sinmi lórí ọ̀rọ̀ Muyideen àti bàbá Suebebe. Jẹ́ ká sinmi lórí ọ̀rọ̀ wọn. Kí ló dé? Ńgbà tó bá mọ̀ pé ibi tó ralẹ̀ sí kì í ṣe tiẹ̀, ó ti ralẹ̀, olówó lówó tó fi ralẹ̀ fún wọn. Ó mọ iye owó tó ti pa lórí àwọn méjèèjì ni. Ó mọ ṣọ́ọ̀ṣì tó lọ gbé kalẹ̀ ni. Àgbàlá Gabriel, tó bá fẹ́ jèrè ṣọ́ọ̀ṣì tiẹ̀ náà, fi àwọn ẹni méjèèjì sílẹ̀. Ìwọ ọ̀ka olóore, olóore, olóore kàmíláyà, olóore, olóore játijàti. Àwọn èèyàn rẹ tí wọ́n ń tẹ̀lé ẹ lẹ́yìn ní táìmù yẹn, ó ti fẹ́ẹ̀ sọ wọ́n déèyàn yẹ̀yẹ́ lọ́wọ́ àwọn èèyàn náà. Kí ló kàn ẹ́? Lọ sínú Bíbélì àti Kùránì, ìpè tá a bá fún yàn tó sì ti kúrò lọ́wọ́ rẹ, ṣé wọ́n mú ẹ ń túláàsì pé kó o fìwé lẹ̀ ni?
Ńgbà tó dá odidi àgbàlagbà dùbúlẹ̀, ẹ̀ nà bí ejò àjẹ́. Bàbá Suebebe tún kú, àwọn ẹbí rẹ̀ ẹ̀rù ń bà wọ́n, àti ta ló fẹ́ gbébẹ̀ yẹn lọ wọnú oko yẹn? Àtijọ́ tẹ́yìn ò ti sí ń bẹ̀ tí wọn ò ti ṣe nǹkan kan bẹ̀, ó yẹ ẹ lọ wo bíbẹ̀ yẹn ṣe bó kò ṣe dàgbà síbẹ̀ yẹn. Ta ló fẹ́ wá bẹ̀ títí tẹ́ fi yanjú àwọn èèyàn yìí tán pátápátá níbẹ̀ yẹn, tẹ́ fi wọ́n bọ ṣọ́ọ̀ṣì kiri lẹ́lẹ̀? Àwọn ẹni sì ń tẹ̀lé yín ò lójú inú, wọn ò mọ nǹkan tẹ́ ẹ lè ṣe. Oore wọn sọ pé ẹ ṣe, àwa ti sọ fún yín pé oore tí wọ́n ṣe yẹn ò dáa. A kì í ṣalára amóore jẹ. Ẹ jẹ́ ká tún wo ọ̀rọ̀ yẹn nídàkejì náà. Tá a fọ́ pásítọ̀ tó bá ń wo kinní kan tó bá rú lójú, yóò tún wò míì ni. Àgbàlá Gabriel, you are a scammer. Pásítọ̀ ló pera rẹ̀. Irú agbára tó ní lórí àwọn méjèèjì, òróró tó ló ń gbé lọ sí London, ṣé o mọ̀ pé orí nẹ́ẹ̀tì lásán náà ti fariwo ẹ̀ta tó ò lè wọlé mọ́? Lọ ṣọ́ra ẹ lọ́tẹ̀ yìí. Tó o bá mọ̀ ìporúkọ Muyideen olóògbé ẹ sókè, ẹ ní fòró ẹ̀mí ọmọ ọlọ́mọ yẹn tó bẹ́ẹ̀, ẹ ní fòró ẹ̀mí ọmọ ọlọ́mọ yẹn tó bẹ́ẹ̀. Àìmọye èèyàn tí ń tọrọ àforíjì lórí ọ̀rọ̀ Muyideen tí wọ́n ṣe bí bóyá lóòótọ́ ló ń ṣe. Scammer ni ẹ́, Àgbàlá Gabriel. Gbogbo ẹnu ni mo fi sọ, scammer ni ẹ́. Ta ló ń gbọ́ ẹ mọ́? O tún wá ń sọ fọ́lọ́hún mú o. Shame of you sef. Ẹni tẹ́ ẹ lọ he lábẹ́ gádà ṣọ́pì ọ ni o mọ bó ṣe tán wọnú mọ́tò ni. Fídíò sì wà lẹ̀, abẹ́ kó jáde. Fídíò wà lẹ̀, ó yá, wo gbogbo ẹ̀yin tẹ́ ṣìkìtì mọ́ ọmọkùnrin. Kí ni kí lẹ́yìn yín? Ó ti lórí nẹ́ẹ̀tì, àwọn èèyàn ò tiẹ̀ yà sí yín mọ́ lọ títí. Ìwọ fúnra ara rẹ ò já mọ́ nǹkan kan mọ́, àfi tó o bá jẹ́wọ́. Gbogbo àwọn ẹni tẹ̀lé ọ lẹ́yìn tán ti gbẹ̀sẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, gbogbo wọn, àfi tó o bá jẹ́wọ́ fún wọn, kó tọrọ àforíjìn lọ́wọ́ wọn. Bàbá wo ológun dúdú tí wọ́n ti ń kwérí ẹ, ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀. Tó o bá sì jẹ́ pé báyẹn ni, ìkà ni ẹ́. Ṣó béèrè lé lọ́wọ́ ẹ ni? Kò béèrè lé lọ́wọ́ ẹ. Àwọn ẹbí Súbèbè gan ò béèrè lé lọ́wọ́ ẹ. Kí ló dé? Ṣé ẹ sin Súbèbè sínú bẹ̀ yẹn ni? Ṣé bẹ̀ yẹn lẹ sin sí? Tó bá jẹ́ pé lé ẹ̀ lóòótọ́ ni, ṣé bẹ̀ yẹn lẹ sin sí? Irú scammer tẹ́ ń ṣe kiri, irú èyí tí Dọ́kàsì náà ṣe fún Sàríyù ẹnu ìṣó nìyẹn, tí yẹn kọ̀ tí ò máa yọjú, kò sí tó wà lábẹ́ ẹ̀ ni. Ẹ lọ ṣọ́ra yín, ọ̀rọ̀ wà tá a lè sọ sí yín náà. Àkànwó ẹ̀ràn ní Àgbàlá Gabriel, you are a scammer, you are a scammer. Ò sínú pásítọ̀ gidi kó kóra nu ẹ̀dà sọ́hùn. Ẹ̀rọ náà mí ìmọ̀ ọkọ yín ti lulẹ̀. Gbogbo yín, ẹ̀yin tẹ́ ẹ gbógun tọmọkùnrin yẹn, ọkọ yín wá di báṣabàṣa. Ọmọ yìí tún ṣí ṣọ́ọ̀bù, wọ́n ṣí ṣọ́ọ̀bù fún pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ta ló fẹ́ sọ pé kì í ṣe yìí lẹ́ńtírẹ́tì ọmọ yẹn? Tẹ́ ẹ bá wá gbọ́ pé wọ́n ló ti lọ ìlú èbó nísìn, ẹ wá lẹ́ fẹ́ ta dúkìá tẹ́ ẹ gbé, ẹ tà á kẹ́rí táyé òfin yín ṣe, ẹ tà á tàbí ẹ wo ẹni tó kú tẹ́ ẹ lóun ló ní iléeṣẹ́ ẹ sí síbẹ̀. Ìwọ ọ̀ka òpùrọ́ yìí. Àwọn ọ̀dẹ̀ tẹ́ ń jọ ń pínwó, àwọn náà máa dáwó fún ọlọ́tẹ̀ yìí. Kò sẹ́nìkan tí ó dá kọ́bọ̀ fẹ́ ní bọ́dì lórí nẹ́ẹ̀tì mọ́. Olè níyín, scammer níyín. Ológun dúdú, bàbá, ẹ bá wa tọ́sọ̀ ẹ̀ dá.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.